Ẹ ṣe jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ ni kẹ́ ṣe. Ó yẹ ṣe pápá kẹ́ jẹ́ kí n wá.
Francis! Ṣọ́ọ̀ṣì orí burúkú tó máa ṣe nulẹ̀ nìyí. Ẹnu ẹ̀kọ́ ni mo ti gbọ́, ṣe lóòótọ́ ni? Òun pèsè lóòótọ́ ni?
Rárá sà.
Ọkùnrin bu aṣọ sí o, ó yún aṣọ dànù, ó tún bẹ́ẹ̀ tì débi tó wà yìí, ó tún béèrè pé ṣé lóòótọ́ ni? Kí ló kù? Aṣọ kọ́ ni wèrè ẹ̀rẹ́ṣẹ̀ ń dè yìí.
Rárá, rárá sà.
Ẹ́, how old are you?
August ni màá 17 sà.
August tọdún yìí?
No, next year.
16 yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ok, o tiẹ̀ tí pé 17, ó yìí di next year àbí? Wáyé ọmọ 16 years. Francis, Francis, ọmọ 16 years ló bú wọnú ilé, ló fẹ́ rún mọ́lẹ̀, òun ló fẹ́ ba ayé ẹ̀jẹ̀ síbí àbí? 16 years, kí ló ṣe bí?